Yerima àti Sheikh Gumi tún bẹ̀rẹ̀ o. Wọ́n tún ní kíjọba tuntun máa bá àwọn apààyàn ṣeré ni o. Wọ́n máa ń sọ kinní kan pé níbi tẹ́ ẹ bá ti rí èèyàn dúdú tó múra sí nǹkan kan tó ṣáà ń ṣe tàbí tó ń tẹnu mọ́ ọ̀rọ̀ kan láì dákẹ́, nínú kó jẹ́ pé ó ń rí jẹ níbẹ̀ tàbí kó jẹ́ pé ìbàjẹ́ nǹkan ọ̀hún ló sì ń ṣe ló fi múra sí i. Àwọn báńdíìtì tó ń fa wàhálà, tí wọ́n ń pààyàn, tí wọ́n ń jíìyàn gbé kiri lórílẹ̀‐èdè yìí, wọn kò dáwọ́ ibi dúró, pàápàá lápá òkè ọya. Kó wá jẹ́ pé bá a ṣe ń bá a yí bọ̀ látọdún yìí tíjọba àná fọwọ́ pa wọ́n lórí títí làwọn kan sì tún ní ká máa tẹ̀síwájú lásìkò yìí. Ó dájú pé àwọn àríjẹ nídìí màdàrú tí wọ́n ń jẹ nínú ìbàjẹ́ àwọn apààyàn náà ló ń pè fún ìdúnàádúrà pẹ̀lú wọn. Sanni Yerima tó ti ṣe gómìnà Zamfara rí ló tọ ààrẹ Tinubu lọ lọ́jọ́ Ajé tó kọjá. Lẹ́yìn tó jáde níbẹ̀ ló bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ló bá ní ọ̀pọ̀ àwọn báńdíìtì yìí ìjọba ti mú tí wọ́n sì ti pa. Ó ní yóò dáa bíjọba bá lè pe àwọn yòókù tó ń hùwà ìkà, àwọn tí wọ́n ń lé àwọn èèyàn nílé àti lọ́nà oko wọn yìí. Yerima ní yóò dáa bíjọba bá béèrè ohun tí wọ́n ń fẹ́, tí wọ́n bá wọn sọ̀rọ̀ pé kí wọ́n yéé fàjọ̀gbọ̀n. Ó ní nítorí wọ́n ti ronú pìwàdà. Ó ní bíjọba bá fọwọ́ òsì fà wọ́n mọ́ra, gẹ́gẹ́ bó ṣe rí nígbà tí olóògbé Umar Yar'Adua tó fa àwọn ajìjàgbara Niger Delta mọ́ra lọ́jọ́sí. Ó láwọn èèyàn bíi Boko Haram yìí náà yóò sinmi agbaja, àlàáfíà yóò sì wà láàrin ìlú. Ó ní bí wọn kò bá wá yí padà lẹ́yìn ìgbà náà, ìjọba wá lè fọwọ́ òfin mú wọn. Bóun ti wí tiẹ̀ náà ni Sheikh Ahmad Gumi lòun náà kín in lẹ́yìn. Gumi tó ṣọ̀rẹ́ àwọn Boko Haram, àwọn ajínigbé títí tíjọba Buhari fi kógbá sílé. Níṣẹ́ lòun náà dáhùn lásìkò yìí pé òun ṣetán láti lọ́ọ́ bá àwọn ikú pani ẹ̀dá náà jíròrò bí ààrẹ Bọ́lá Tinubu bá ní kóun lọ. Gumi sọ pé kì í ṣe dandan kóun léwájú ikọ̀ tí yóò lọ́ọ́ bá àwọn báńdíìtì yìí sọ̀rọ̀. Ó ní ṣùgbọ́n inú òun yóò dùn bí wọ́n bá jẹ́ kóun jẹ́ ọ̀kan nínú àwọn ọkọ̀ yòówù tíjọba bá fà kalẹ̀ láti lọ́ọ́ bá àwọn ajínigbé sọ̀rọ̀ kí wọ́n lè sinmi ìpayínkeke tí wọ́n ń dá sílẹ̀ láàrin ìlú. Gumi ní òun fẹ́ káwọn emir, àwọn ọ̀mọ̀wé, àwọn ọ̀jọ̀gbọ́n ní yunifásitì tí wọ́n ti wádìí lórí àwọn adàlúrú náà, òun fẹ́ kí wọ́n darapọ̀ máwọn láti lọ́ọ́ bá wọn sọ̀rọ̀ kálàáfíà lè jọba. Ṣọ́rọ̀ wàá nìyẹn nígboro ẹnu. Èèyàn tó fàlàáfíà tòótọ́ ṣé yóò máa wí báyìí bí? Ṣé bá ò bá tí ì bá àwọn ẹhànnà yìí sọ̀rọ̀, tá ò bá tí ì lọ́ọ́ bẹ̀ wọ́n, ṣé a ò lè ṣẹ́gun wọn ni? Àṣekù òṣì táwọn Gumi ṣe nígbà ìjọba Buhari, òun náà ni wọ́n tún fẹ́ẹ́ rawọ́ lé láyé Tinubu yìí. Àfi bí àfiṣe. Àwọn míì tó wà láhàámọ́ àwọn ẹhànnà yìí, wọ́n sì wà níbẹ̀ títí dìwòyí. Wọ́n ti pa ẹlòmíín sáàrin wọn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń jí àwọn kan gbé ní bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ wo ata lásánlàsàn tá à ń jẹ, ẹ wo tòmátì, ilá, ẹ wo bí wọ́n ṣe nira láti rà lásìkò yìí, ẹ wo bí gbogbo ẹ̀ ṣe wọ́n bí ojú. Nígbà táwọn àgbẹ̀ kò lè lọ sóko ṣiṣẹ́ mọ́, káwọn tó ń pa wọ́n kí wọ́n má bàa pa wọ́n sọ́nà oko. Àwọn wọ̀nyí ni Gumi àti Yerima sì ń bẹ̀bẹ̀ fún. Ìlú míì ti dahoro lọ́wọ́ àìbalẹ̀ ọkàn. Àwọn tó ń pa wọ́n kò dákẹ́. Bí wọ́n bá sinmi díẹ̀, wọ́n tún ń padà bọ̀. Àwọn èyí làwọn kan wá ń bẹ̀bẹ̀ fún tí wọ́n ní ká máa bá sọ àsọyépọ̀. Ẹ rí òótọ́ ọ̀rọ̀ nílẹ̀, ẹ ò sọ. Ẹ̀ ń fikú wé oorun. Ẹ̀ ń fi Niger Delta militant wé Boko Haram. Ẹ̀ ń fi wọ́n wé àwọn ajínigbé ẹhànnà tí wọ́n finú ìgbẹ́ ṣebùgbé, àwọn tí ẹ̀mí èèyàn kò jọ lójú, àwọn tí wọ́n ń gbé ọmọ tọ́jọ́ orí ẹ̀ kò tó nǹkan kan ní tipá tí wọ́n ń sọ wọ́n dìyàwó, àwọn tí wọ́n ń ki ọ̀bọ bọ̀yàn lọ́rùn tí wọ́n ń dú wọn bí ẹran. Ṣé bẹ́ẹ̀ náà lẹ rò pé amnesty jẹ́ ọ̀fẹ́ tó ni tá ò ṣáà máa fún tajá tẹran? Èèyàn á lè ṣàìtọrọ àforíjì ká máa láa dáríjì bí? Ẹ sì rójú olè nílẹ̀, ẹ ò mú. Àti Sanni Yerima àti Ahmed Gumi, béèyàn bá pè yín ní báńdíìtì fúnra yín, èèyàn ò jayò pa. Nítorí kàkà kẹ́ ẹ bólè wí, olóhùn lẹ̀ ń bú pé ibi tó gbé nǹkan ẹ̀ sí ò dáa. Pálapàla tẹ́ ẹ tún rawọ́ lé yìí kò ní í ṣẹlẹ̀ níjọba tuntun Aṣíwájú Bọ́lá Tinubu. Òun kò ní í gba gọ̀jẹ̀ tí Buhari gbà tẹ́ ẹ fi ń kówó Nàìjíríà lọ sínú igbó lọ́dọ̀ àwọn oníkúpani. Gbogbo èèyàn tọ́rọ̀ yìí bá kàn, ẹ dìde o. Irú àwọn Gumi àti Yerima yìí kò yẹ lẹ́ni tó yẹ kó máa bájọba yìí sọ̀rọ̀. Oníyangí ni wọ́n, wọn yóò kàn fọ́gbọ́n epo tí Nàìjíríà rù sórí ni. Rírí jẹ nídìí màdàrú hàn nínú ìṣe wọn. Ẹ má jẹ́ kí wọ́n fojú kan ààrẹ tuntun yìí mọ́. Orin burúkú tí wọ́n kọ láyé Buhari náà ni wọ́n tún ti bẹ̀rẹ̀ sí í ta kánópì sí báyìí tí wọ́n fẹ́ẹ́ pe léré gidi. Ẹ tètè dá wọn lẹ́kun òṣì tí wọ́n rawọ́ lé. Ẹ má jẹ́ kí wọ́n tako sáàlà wa. Ìjọba tó bá tó tán, ó máa ń kojú ìbàjẹ́ ni. Wọn kì í bá oníbàjẹ́ dúnàádúrà. Ẹ múra sí ẹ̀ka ààbò wa kó le sí i. Ẹ má fọwọ́ yọ̀bọ́kẹ́ mú ọ̀rọ̀ àwọn ológun tó ń jà fún Nàìjíríà. Ẹ ṣe kóríyá tó yẹ fún wọn.
Ẹ ra irinṣẹ́ tó le táwọn báńdíìtì yìí ò ní. Ẹ jẹ́ ká rí ìyàtọ̀ láyé ìjọba yìí yàtọ̀ sí ti Búbù tó ń kówó wọgbó lọ́ọ́ bá wọn. Bí kò bá jẹ́ àwùjọ tí wọ́n ti ń fojú egbò tẹlẹ̀ tá a wà ní tí wọ́n wá fi ń dóúnjẹ kọjá, irú àwọn èèyàn bíi Gumi, Yerima nǹkan nǹkan wọ̀nyí wọn ò ní í sí nígboro mọ́, wọn yóò ti máa gbénú gbàgà gbúròó ìta. Ṣùgbọ́n kí wọ́n tóó fi àtijẹ nínú ìbàjẹ́ tí wọ́n ba àwọn èèyàn láyé jẹ́ jìnnà lórílẹ̀‐èdè yìí, Ààrẹ Bọ́lá Tinubu, ẹ mú tiwọn sà lóògùn, ẹ wá ọgbọ́n tí yóò yanjú gbogbo rédèrèdè tí yóò fi yàn lọ́kàn balẹ̀ yìí láì tẹ̀lé ọ̀rọ̀ àgọ̀ tó ń tẹnu àwọn oníjẹkújẹ jáde. Ó wù nígbà tí kì í ṣe pé wọ́n fi ká máa bá báńdíìtì dúnàádúrà ṣe wá. Àwọn yẹn náà wá láwọn ti ronúpìwàdà, wọ́n á wọ àárín ìlú wá, wọ́n á máa ṣọba, wọ́n á máa ṣọ̀ṣun lórí owó wa. Bẹ́ẹ̀ ìkà lọmọ ejò, oró ń bẹ nínú wọn tí kì í tán. Lọ́jọ́ tó bá yá wọn tí wọ́n fẹ́ẹ́ ṣòro, wọ́n á gbóró jáde. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ má déjò mátàrí, ẹ má fejò sórí òrùlé sùn, kò séré tájá ń bẹ́kùn ṣe o. Tó ọ̀rọ̀ díẹ̀ tó fọlọ́gbọ́n, ó tán lẹ́nu o, ó kù níkùn.